Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Máa fún ẹ. Ohun yóò mú bàbá.
Authentic Adémọ́lá wíwá ooo alias Jàmbá ìtẹ́yẹ ọjọ́ sí authentic owó bàbá bàbá òde mú ìwà Adémọ́lá. Wíwá ìjọba olókùn ìdòdó authentic sọ̀rọ̀ ọ̀sán. Bàbá sí Adésanya ọmọ bá. Authentic àwọn tẹ́sí yo Abdulateef wo ọmọ bàbá ẹ̀ legal practitioner, legal practitioner sọ̀rọ̀ ní sí tọ́rọ̀ tó mọ̀ yẹn lọ́jọ́. Wọ́n tọ́jú fẹ́mi fẹ́mi ẹni ní ìlú fún mi àbá ìdílé. Délé yẹn mo fẹ́ bẹ́ẹ̀. Bọ́lá ti tó ní sáyẹ̀nsì ni. Lọ́mọlọ́pẹ́ ti tó ní sáyẹ̀nsì ni. Ìjẹ́pẹ̀ tó fi ń dámọ̀ lọ́rùn yẹn. Àyà yẹn tí ìkọ́ lápọ̀jù. Ó fi ń dámọ̀ lọ́rùn àyà tí ò kọ́ lápọ̀jù. Omele máa ń lo oògùn máa ṣe wà lẹ́gbẹ̀ẹ́ àkùkọ orin ló ń kọ́ lóo.
Ojú wa tó kó.